Ọmọ mi fẹ́ yọ ojú mi láti fi ṣètùtù ọ̀la, orí ló kò ń yọ, èmi kọ́ o, obìnrin kan ló sọ bẹ́ẹ̀. Bó ló ṣe ṣẹlẹ̀? Mohbad sì wà láyé o, Mohbad wà láyé, wà láàyè, kódà èmi àti ẹ̀ a pàdé ara wa, èmi kọ́ o. Ta ló sọ̀rọ̀? Ẹ gbọ́ lórí ìròyìn. Mohbad farahàn nípínlẹ̀ Rivers, ẹ má bẹ̀rù, inú ìdánwò tí wọ́n ṣe ni ní fásitì kan nípínlẹ̀ Rivers. Báwo ló ṣe jẹ́? Ẹ gbọ́ nínú ìròyìn. Mohbad fẹ́ sọ ọmọ rẹ̀ sínú odò. Bàbá Mohbad ti sọ̀rọ̀, ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ kí Mohbad tó kú. Eléyìí tẹ́ ń ṣe yìí ò dáa. Báwo ni ìyá Mohbad ó ṣe máa jayé nígbà tí bàbá rẹ̀ tí ò gbádùn ọmọ rẹ̀ tó? Ọmọkùnrin kan sọ̀rọ̀, ó fàbínú yọ, kódà fídíò náà wà níta gbangba, ẹ sì wò ó nínú ìròyìn lónìí. Nígbà tí ẹni tó ní òtẹ́ẹ̀lì kan tó fẹ́ bá wa lájọṣepọ̀, nígbà tó ní ká ṣe tírísọ́ọ̀mù, òun la ṣekú pa á. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin ìpínlẹ̀ Kwara kan, àwọn ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Àwọn èèyàn ò ríbi sùn sí, aláwọn èèyàn ò ríbi gbé mọ́, ó di sẹ́mẹ́ntìrì, ìyẹn ilé ìsìnkú sí. Bó o nìyẹn ṣe jẹ́, orílẹ̀-èdè wo sì nìyẹn ti wáyé? Gbogbo ẹ̀ la fi tó yín létí. Èyí àtàwọn míì lábẹ̀rẹ̀ sí máa kà sí yín létí, tẹ́sì tún máa wò ó níkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. A kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, yálà lamẹ́ríkà ní UK ní Spain ní Australia ní ibi yòówù kó jẹ́. Ẹja bẹ̀rẹ̀ sí máa múròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì, torí pé ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbẹ́rin wọ̀rọ̀kọ̀ àrùn gbódò ẹ̀fà tí èlé bírò ń bírò bírò ń bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wà àmọ́ lẹ́wà mà ní. Níta gbangba ojú òpó ayélujára kan tó ń pè ní Daily Gist mo ti fẹ́ múròyìn iwájú mi yìí o. Ibẹ̀ gangan ni bàbá Mohbad ti fọhùn síta, ó mọ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ní ọmọ òun Mohbad Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa ó fẹ́ sọ ọmọ rẹ̀ sódò láwọn àsìkò kan. Kí ló fà á? Bàbá Mohbad tó kọ̀ ń jẹ́ Joseph Alọ́ba, òun ló ṣàlàyé pé Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun ni ó fẹ́ sọ ọmọ rẹ̀ sódò nítorí ọ̀pọ̀ nǹkan tó ń bá Mohbad alára fínra kó tó kú. Ó ní ìrònú ó sorí àgbà Mohbad kodo, tó sì jẹ́ pé kò ṣàlàyé ọ̀pọ̀ nǹkan fún èèyàn. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ nínú fídíò kan eléyìí tí ó lọ káàkiri ojú òpó ayélujára. Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ tí àwọn oníròyìn sì gbé síta gẹ́gẹ́ bí àtẹ̀jáde. Níbẹ̀ ló ti ní tèmi tí ń tòótọ́ àìsòótọ́ ká kú bẹ́ẹ̀. Ọmọ òun Mohbad kò láyọ̀ nínú ìdílé, kò láyọ̀ nínú ilé, kò láyọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, inú rẹ̀ ò dùn débi pé ó fẹ́ẹ́ sọmọ rẹ̀ sódò. Ṣùgbọ́n kí la yóò sọ, kí la yóò sọ wà lára tí ò jẹ́ kọ́mọ òun kó lè jáde sọ̀rọ̀. Ó ní bó tiẹ̀ jẹ́ pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ pé Mohbad ó jáde kúrò láyé. Bẹ́ẹ̀ bá gbàgbé, Mohbad ló jẹ́ olórin tàkasúfèé eléyìí tó jáde kúrò láyé lẹ́ni ọdún 27, 27. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ló kó gbòòrò lórí ọ̀rọ̀ ikú Mohbad, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń pè fún pé àníṣe ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo fún Mohbad. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ níbi tí wọ́n kọ sí, èmi kà á níwọ̀nba ni ní déédéé àsìkò yìí. Mohbad mọ̀ sí wà láyé, àní àríra lójúkojú, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ta ló sọ ọ́? Obìnrin kan ló fọhùn síta tó ní àníṣe olórin ìlú mọ̀ọ́ká ni Mohbad tó jáde kúrò láyé, òun làwọn jọ ríra àwọn ní Ìkòròdú. Ó sọ eléyìí nínú fídíò kan lójú òpó ayélujára níbi tó ti ní ẹ wò ó, òótọ́ pọ́nbélé ló ń báwọn èèyàn sọ o. Lóòótọ́ obìnrin ọ̀hún làwọn èèyàn mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó fẹ́ràn láti máa fi ọ̀rọ̀ ṣe àwàdà púpọ̀. Ó sì ní ẹ má ka eléyìí sọ́rọ̀ àwàdà o, òótọ́ pọ́nbélé ni, ká mọ̀ tanra wa jẹ, ń ṣe lòún mọ̀ rí Mohbad ní Ìkòròdú. Ó ní kódà nígbà tí ó ń bá òun sọ̀rọ̀, ó ní onírúurú nǹkan ni àwọn ń sọ. Ó ní kódà òun béèrè àwọn ìbéèrè kan ní ọwọ́ rẹ̀ wípé kí nìdí tó fi jẹ́ wípé ìyá rẹ̀ tí wọ́n fi sílẹ̀ báyẹn. Ó ní oríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì làwọn tún jọ béèrè lọ́wọ́ ara wọn tó sì ń dáhùn lóhùn ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ní kódà olóòtú sọ wípé Sam Larry, ó ní Nígbà tó ń béèrè ọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó sọ pé Sam Larry yẹn, ó ní ẹ̀ owó tó ń sọ pé òun fún òun nígbà tóun bá ṣe ṣóò kan, ó ní kò sí ní tó jọ ọ́ o. Ó ló bóun sòtítọ́ ọ̀rọ̀, ó ní ọ̀pọ̀ nǹkan ló sì sọ. Ẹ gbọ́ bóun fúnra ẹ̀ bó ṣe wí.
Hello, my people. This is not clout chasing. It is not chasing of clout at all. It's the fact. Mohbad visited me yesterday, and we have a lot of things we discuss a lot to length of recent situation, recent thing that is happening now. He told me, at first I called him Mohbad frown. I said, "Mohbad," he said, "Imole." And I said, "Imole, do you know that the Range Rover you just bought was delivered to your mom, but your mom rejected it?" He was angry. He said, "Why? Why would she have to do that? She'd have collected it now." I said, "No." I said, "Leleni, maybe the woman is scared. Oh, Nigerians now will start insulting her that she's collecting Range Rover. She's not feeling the pain of the losing of her son. So someone quickly replied me there that no, the mother was just pretending because she need the money back, not the car. That one aside. And I told him that, "Mohbad, do you know Ikorodu people went to your family house yesterday to say the protest?" He said he was there. Mohbad is presently at Ikorodu. Believe me, this is not clout chasing at all, is the fact. Mohbad is at Ikorodu watching everybody movement. He told me that he was there, he started laughing. He said he saw his people shouting at the front of his daddy's compound. Honestly speaking, I swear with my life. That was what he told me. Mohbad is at Ikorodu presently, smiling at everyone. And I told him that Naira Marley and Sam Larry are in police custody. He said yes, that a little relief. That was his reply, a little relief. I said, "Wow." I said, "Okay, Mohbad, your friend has been declared wanted." He said they just have to get that boy. That was what he told me. They have to get that boy. That aside. And I told him, and I asked him this, Mohbad, Imole, because he said he don't want Mohbad. And I said, "Imole, tell me the truth. Is Liam your son, really your son, or Sam Larry's son?" That the whole world, they even said you are aware of this before you go, before your death. He shied away from that question. He refused to answer. He smiled. I said, "But Imole, tell me the truth. Is Liam really your son?" He didn't reply. To show you that Mohbad wife have question to answer to the general public. I asked him that Sam Larry said he sent 2 million to your account. Mohbad said Sam Larry is lying, that there is no transaction of money between them.
Tọ́ ìyẹn gbọ́ títà ó jókòó. Mohbad tún farahàn nípínlẹ̀ Rivers. Kò farahàn lójú ayé o, ẹ má bẹ̀rù. Ó farahàn nínú ìdánwò àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì ìpínlẹ̀ Rivers, ìyẹn Rivers State University. Níbẹ̀ ni wọ́n ti béèrè ìbéèrè nínú ìdánwò náà lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wípé kí ni ohun tí wọ́n lè sọ nípa ọ̀rọ̀ Mohbad àti Naira Marley, eléyìí tó sì jẹ́ ọ̀rọ̀ tó mú awuyewuye dání láwùjọ. Làbárè ìròyìn yẹn ó kún ojú òpó ìròyìn Vonix eléyìí tó gbé jáde ní dédé àsìkò yìí. Ọmọkùnrin kan bínú tán, ó ní ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yá díẹ̀, tó bá wá yá díẹ̀ kò lè yẹni tí ń fà á. Ó ní ohun táwọn èèyàn ń ṣe sí ìyá Mohbad kò tọ́ sí i, àló ohun tí wọ́n fún ìyá Mohbad kò tọ́ sí i. Ó ní bàbá Mohbad tó jẹ́ pé òun àti Mohbad jọ wà ní látàyé alálùmọ́lẹ̀, ó ní kò sẹ́ni tó rántí ẹ̀. Ó ní kí lọkùnrin fi sorí náà tó jẹ́ wípé láwùjọ àwùjọ àwọn obìnrin láwa yìí, àwọn obìnrin nìkan láyé yìí ló ń pé, àwọn obìnrin nìkan láyé yìí ń favour. Ó sọ̀rọ̀ yìí jáde kódà nínú fídíò kan lójú òpó ayélujára. Ẹ gbọ́ bó ṣe wí.
Bàbá tó jìyà lónìí mo bá fẹ́ pé kínní. Ah, everybody, normally I no support wetin the man talk o, but me I no one thing for this life say no be everybody sabi talk.
Ọlọ́run.
And the man wey dey gree wey be say ẹ mọ̀ oríṣiríṣi lọ́ máa sọ. Àwọn olóyìn kúkọ́ ọmọ Ìkòròdú tó lẹ́yìn tàbí máa ẹ̀ tó fi ń gba kọ́ ìmọ̀ òbí Ìyá ẹ wọ́n lọ báyìí gba kọ́ ìbí tọ̀.
Àwọn olókùn ni wọ́n.
Tí wọ́n ti sá lọ 50 years ago. Ìyàwó wà Lẹ́kì, ó gbóyè. Ìyàwó gbóyè Lẹ́kì. Òun lọ́wọ́ ẹ̀rọ kí tó tẹ́wọ́ fún bàbá yẹn sí ìdí owó lọ́sí against the man. Ah, ọmọ, this thing dey pain me. I just go because na rubbish this thing.
Ọlọ́run àní kíyà yẹn sọ nǹkan ìmí tá a ti gbọ́ láì tẹ́lẹ̀.
Ìyá yẹn kò mọ ẹ̀sìn kan wà. Ìyá yẹn kò mọ ẹ̀sìn.
Gbogbo àwọn blogger ẹ̀ gan-an àtàwọn Yorùbá kìíní tán ṣe kìíní yẹn. Orí Ìyábọ̀ Òjó náà.
Kó sọ pé ẹ̀kọ́ tẹ́ pé kó sọ pé ẹ̀kọ́ tẹ́ pé.
Táà ti gbọ́ rí láàrin náà láì tó jẹ́ secret.
Tọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún ṣàlàyé wípé ìyá Mohbad ló ń gba AC yìí sára ní ẹ̀yìn bí ọdún 15, ìyẹn 15, tí ó ti fi ọmọ rẹ̀ sílẹ̀ tí kò sì wẹ̀yìn wò, àmọ́ tó jẹ́ pé bàbá Mohbad nìkan àti Mohbad ni wọ́n jọ ń ríra wọn tí wọ́n sì jọ ń jìyà. Ó ní bàbá Mohbad nìkan ló ní àwọn àṣírí tó sì lè sọ ìtàn ọmọ rẹ̀, ìyẹn Mohbad. Ó ní ìyá Mohbad kò lọ́rọ̀ lẹ́nu lẹ́yìn kó sọ pé Naira Marley, Sam Larry, kí wọ́n bò ń wà. Ó ní lẹ́yìn ẹ̀ kò lọ́rọ̀ míì. Ara mi nìyẹn wípé ìyá Mohbad ò mọ nǹkan kan nípa ọmọ ẹ̀ nígbà ayé ẹ̀, ṣùgbọ́n o, òun ló ń gba AC Mohbad sára nínú ilé Mohbad tó wà ní Lẹ́kí báyìí o, òun sì ní ń jayé yọ̀kọ̀tọ̀ nígboro. Ìròyìn yẹn ọ̀pọ̀ fẹjú kẹ̀kẹ́ ní dédé àsìkò yìí. Ẹ jẹ́ kí n máa kúrò nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad. Nínú ìròyìn míì tí ó wà níwájú mi nìyá kan ti ṣàlàyé pé Ọlọ́run má mà jẹ́ kí èèyàn bímọ tí ó ṣekú pa ni, àníṣe Ọlọ́run má jẹ́ ká bímọ tí ó jẹ́ kí èèyàn ó jẹ́ ká àbámọ̀ pé kí ló dé tóun wá tó bímọ sí. Ìròyìn yẹn Daily Gist gbé níbẹ̀ ni ó ti ń ṣàlàyé pé ọmọ òun ọkùnrin ó fẹ́ yọ ojú òun láti fi ṣètùtù ọ̀la. Obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sọ̀rọ̀, Ereganoma ló kọ ìyá ní orúkọ ìyá ọ̀hún. Ó ṣàlàyé pé ọmọ òun torúkọ ẹ̀ ń jẹ́ Ìmá Ereganoma, òun mọ̀ ló pe òun láti wá sí ilé òun tó wà ní Caroline Street ní Òkúòkòkòrò ní agbègbè kan ní ìpínlẹ̀ Delta. Ó ní ní òun bá gbéra láti lọ bá ọmọ òun. Oníṣẹ́ tó burú ni kọ́ ọmọ èèyàn ké síyàn pé ẹ dákun, ẹ wá ṣàbẹ̀wò sí mi, àníṣe tí ẹ̀ ní wá kí mi ni. Òun sì lọ kí ọmọ òun. Onídídé tó ń débẹ̀, ó ní ẹ̀rín yìí pọ̀, ìkíni káàbọ̀ yìí lágbára pọ̀ jù. Ó níbẹ̀ lára ti ń fún un. Ó ní ṣùgbọ́n òun ò tún fura tán torí pé òun ò pé ọmọ bíbí inú òun ló kúkú pé òun, kí wá ló dé tóun ó wàá bẹ̀rẹ̀ sí í máa fura sọ́mọ òun. Ó ní lóòótọ́ ṣáájú ìgbà yẹn ọmọ òun ti máa ń pariwo wípé òun máa lu ọkọ̀ kan tí wọ́n ń pè ní JLK, wípé ha lọ́sẹ̀ tí àwọn yóò tó wọnú ẹ̀ yìí, òun yóò lo ọkọ̀ kan tó ń pè ní GLK, àní òun fẹ́ lówó, òun fẹ́ lọ́lá, òun fẹ́ lọ́rọ̀. Ó ní lójijì ló bá yín orin sókè nígbà tó ń wọnú ilé, ó di gbìgbìgbì gbìgbìgbì. Ó ní kò pẹ́ kò jìnnà, bó ṣe dì í mú nìyẹn ló fẹ́ yọ òun lójú. Ó ní bó ṣe ń gbìyànjú títí láti yọ ojú òun kúrò, ó nílò àti ẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí jọ wákò wípé òní lòní jẹ́ tó bá lòún ràn mí lọ sọ́run, èmi gan kẹ̀dẹ̀ nígbàkẹ́. Ó ní nígbà táwọn bẹ̀rẹ̀ sí jọ fà á tó dẹ̀ bẹ̀rẹ̀ sí tóra wọn, ó ní ó ti fẹ́ máa rẹ òun, ṣùgbọ́n òun tún ṣọ́ka kín. Ó ní òun jàjàbọ́ kúrò. Bó ṣe kégbe tó nu ilé, ó ní wọn ò gbọ́. Ó ní nígbà tó wá sáré síta tán tí ó wá di pé àwọn ará àdúgbò rí òun ni wọ́n bá sáré wá bá òun pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Nígbẹ̀yìn gbẹ́yìn, wọ́n mú ọmọ ọkùnrin ọ̀hún tí í ṣe ọmọ rẹ̀, ó di àkólú ọlọ́pàá. Ìròyìn ṣàlàyé pé wọ́n ti tì mọ́lé náà tí ìgbésẹ̀ ilé ẹjọ́ yóò sì tó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Oníròyìn wá mí kanlẹ̀, ó ní Olúwa ṣàánú wa, mọ̀jà ṣe ọmọ bí. Àwọn obìnrin kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara Polytechnic, ìyẹn àwọn ọmọbìnrin méjì kan tí wọ́n ní wọ́n ṣekú pa ẹni tó ní òtẹ́ẹ̀lì kan nígbà tó fẹ́ bá wọn ṣe tírísọ́ọ̀mù. Wọ́n ní ohun téèyàn bá fẹ́ a máa ṣekú pa ni. Níbi tọ́rọ̀ dé dúró, ìròyìn yẹn ń ṣàlàyé ara ẹ̀ pé obìnrin méjì kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe ti Kwara, Kwara State Polytechnic, ó ní wọ́n ti gbá wọn mú báyìí tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti ń pò wọ́n lọ́fun yọ̀yọ̀. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ẹnìkan tó ní òtẹ́ẹ̀lì torúkọ ẹ̀ ń jẹ́ Adéníyì Òjó, ó ní àwọn ṣekú pa. Kí ló sì jẹ́ káwọn ṣekú pa? Wọn ní lóòótọ́ àwọn ìkan nínú àwọn ló jẹ́ pé ó ti bá a ṣiṣẹ́ rí ní ilé ijó rẹ̀ eléyìí tó kọ́.
Ṣùgbọ́n nígbà tó yá, ìjọba gbélé ijó yẹn ti pa. Ó nígbà yẹn làwọn bẹ̀rẹ̀ sí lòfẹ́, àwọn sì bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn. Ó ní nígbà ó yá ló ní ó dáa, wá ń bí, mo ti ń gbádùn rẹ, mo ti ń gbádùn rẹ, ṣùgbọ́n ìtì ẹnìkan ò tó, dákun jọ̀ọ́ bá mú èèyàn kan náà wá kẹ́ ẹ pé bíi méjì ká wá ṣe tírísọ́ọ̀mù. Ó ní gbígbéra táwọn gbéra táwọn lọ, àwọn ti ní lọ́kàn pé báwọn bá débẹ̀ àwọn ò jí owó nínú mọ́tò rẹ̀ torí ó lówó lọ́wọ́, owó ọ̀hún pọ̀ bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Ó ní pẹ̀lú gbogbo gbìyànjú táwọn ń gbà pẹ́sẹ̀ àwọn gbọ́dọ̀ jí owó nínú mọ́tò rẹ̀. Ó ní ló bá yí ìpinnu ẹ̀ padà. Ó nínú ọkọ̀ ló ti láwọn fẹ́ bára àwọn sùn tẹ́lẹ̀. Bó ṣe yí ìpinnu ẹ̀ padà ló ní àwọn máa lọ bára àwọn lájọṣepọ̀ nínú yàrá ní òtẹ́ẹ̀lì. Ó ní nígbà táwọn wọbẹ̀, ó ní kò pẹ́ kò jìnnà, ibi táwọn ti bẹ̀rẹ̀ sí ṣeré làwọn wá sọ pé ó dáa, jẹ́ ká sú ẹ lówó, ká sú ẹ lẹ́sẹ̀ kó lè gbádùn ìbálòpọ̀ yẹn gan gidi. Ibi táwọn ti só lọ́wọ́ só lẹ́sẹ̀ ló náà bá gbára rẹ̀ lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, làwọn bá fi nǹkan bò nímú títí tó fi gbẹ́mìí mì. Ó láwọn ò tiẹ̀ tètè mọ̀ pé ó ti gbẹ́mìí mì, àwọn jí táwọn fẹ́ jí làwọn bá ti tàwọn lọ. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, Olúmúyìwá Adéjọbí, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí gan nílùú Àbújá wípé àwọn afurasí ọ̀hún ni wọ́n ṣàlàyé ara wọn. Adama Joseph ó ṣàlàyé bóun àtọ̀rẹ́ rẹ̀ bí wọ́n ṣe dì pàǹpá tí wọ́n sì gbìyànjú gbogbo tí wọ́n lè ṣe, wọ́n pa á. Ìròyìn ẹ̀ ó fẹjú kẹ̀kẹ́, ó ń ṣèkìlọ̀ wà fáwọn ọkùnrin tó jẹ́ eléyìí tó máa rí kinní kan tí ò ní lè gbójú ń bẹ̀ tàbí tí ò ní lè lọ. Àwọn olùgbé ìlú wọn ò ríbi gbé mọ́ ni wọ́n bá lọ ń gbé ní sẹ́mẹ́ńtìrì, ìyẹn ibi tí wọ́n ń sìnkú sí ní jẹ́bẹ̀. Ìròyìn ṣàlàyé pé àti ààyè àtòkú ni wọ́n wá jọ ń gbé pọ̀ báyìí. Ìròyìn ẹ ojú òpó ayélujára kan ló gbé e jáde níbi tó ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan, pàápàá tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọn ò rí lédè sí mọ́ nílẹ̀ Canada eléyìí tí wọ́n jápa lọ. Wọ́n ní bí wọ́n ti wà ńbẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí wò pé nígbà àbáríbi gbé àṣà tó wá bí sùn sí. Wọ́n ní ilé ibi tí wọ́n sìnkú sí ni wọ́n ti padà ń sùn sí báyìí. Ìròyìn ẹ̀ ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Wọ́n sọ ìdá iye èèyàn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Canada tó jẹ́ pé àwọn náà ò rí légbé tí wọ́n wà níbẹ̀ pẹ̀lú wọn. Wọ́n sọ iye ìdá tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó lọ síbẹ̀ tí wọ́n jẹ́ láàrin wọn. Gẹ́gẹ́ bí àlàyé yẹn ṣe ṣàlàyé ara ẹ̀ síwájú, ó ní ìdá 5 tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Canada òun ni ó wà níbẹ̀. Ó ní bẹ́ẹ̀ kan náà, àwọn míì tí wọ́n wá láti orílẹ̀-èdè míì, ó ní wọ́n pọ̀ bíi kà sí nǹkan. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, mi ò ní kà jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́hún kó ṣàánú wa ni o nílẹ̀ yìí. Tinubu, Tinubu, àníṣe wàá ṣàlàyé ara rẹ nípa sábùkẹ́ ìwé ẹ̀rí tó yí. Ta ló sọ̀rọ̀? Òbí ó ké pe Tinubu láti wá ṣàlàyé ara ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn nígboro ayé lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ti sọ̀rọ̀ síta ní fásitì kan eléyìí tó ní òun ti kẹ́kọ̀ọ́ gboyè jáde nílẹ̀ òkèèrè. Fásitì náà sì sọ wípé ẹ gbọ́ o, kò sí ní tó jọ ọ́. Eléyìí tó jẹ́ Chicago University, níbẹ̀ ló ti sọ pé Tinubu kì í ṣe akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ àwọn. Wọ́n á ṣàlàyé síwájú pé àníṣe Tinubu wàá ṣàlàyé ara rẹ̀. Ó ń lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Peter Obi. Ó lójú ohun tó tini lójú gbà ó, nítorí kò sí báwọn èèyàn ó ṣe máa gbọ́ lórílẹ̀‐èdè àgbáyé tí wọ́n ní máa wò pé ah, so bí gbogbo yín ṣe rí ní Nàìjíríà leléyìí ẹ̀ lóòótọ́ kọ́bọ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànlẹ́kàn àwọn èèyàn láwùjọ ló ti ń jáde wípé Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ jáde, ó tiẹ̀ sọ̀rọ̀, ńṣe ló dákẹ́ báyìí tó ò tiẹ̀ gbin rárá, kó tiẹ̀ sọ irú orílẹ̀-èdè tó jẹ́, ọmọ ìlú tó jẹ́, ibi tó ti kẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti girama, ṣó o lọ sí ipò ìsìnrú ìlú nígbà tó kẹ́kọ̀ọ́ jáde. Gbogbo àwọn ìbéèrè yẹn ó pọ̀ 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 táwọn èèyàn ń bí léèrè. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ tó ní Olúwa mọ́mọ́ dójú tì ní. Ojú òpó ayélujára náà gbé, ìwé ìròyìn Valid View Network náà gbé lójú òpó ayélujára, ẹ lọ kà ń bẹ̀ láti mẹ́kúnrẹ́rẹ́. Èyí ni àkọlù burúkú tó sì wáyé lágbàáyé tí a sì ń rí o. Ilẹ̀ Israel sọ̀rọ̀, wọ́n ní àwọn ṣetán láti ṣe àfọ̀mọ́, àwọn ó pa Hamas run ni. Àwọn ń sọ tìlérí tìlérí.
Mínísítà fún ètò ààbò nílẹ̀ Israel, Yoav Gallant, òun ló ti ṣàpèjúwe Hamas gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Ó ní àníṣe àwọn yóò ṣe gbogbo ohun táwọn lè ṣe láti gbógun ti àwọn tó jẹ́ ọ̀tá àwọn tí wọ́n dédé wá bá wọn ní bùbá àwọn lójijì, eléyìí tó sì kù díẹ̀ káàtó. Wọ́n ní tẹnitẹni tàkísà ń tààtàn náà, tẹnitẹni àwọn sì fi yé wọn. Ìròyìn ẹ̀ wọ́n fẹjú kẹ̀kẹ́ mi ní kájú bẹ́ẹ̀ lọ lórí ìjà ogun tó ń wáyé lọ́wọ́ báyìí nílẹ̀ Israel. Ìròyìn ẹ̀ Valley View náà tún gbé. Ìròyìn ẹ kò ní jù báyìí lọ ní ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ fún ti dédé àsìkò yìí. Á tún mọ́ mu wá fún yín báwọn ìròyìn bá ṣe ń lọ nígboro ayé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ jọ̀wọ́, ẹ ṣíà fídíò yẹn lẹ́yìn tẹ́ bá ti subscribe tán, tẹ́ tẹ notification bell yẹn, ẹ share fáwọn ẹlòmíì, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ, kẹ́ ẹ lè máa gbádùn ẹ̀ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.